Lọ́kàn mi ó ti pọ̀, ìfẹ́ ọmọ Àmínátù ó lè dìjà bẹ́ẹ̀ ní má ṣe fẹ́ o, ẹgbọ́n ṣó yẹ kó níṣẹ́ ńlá kú.
Lọ́kàn mi ó ti pọ̀, ìfẹ́ ọmọ mi náà tú, ó lè dìjà bẹ́ẹ̀ ní má ṣe fẹ́ òun, ẹ̀gbọ́n ṣe yẹ kó níṣẹ́ ńlá kú.
Ẹwà orin mo ní lọ́kàn mi ó ti pọ̀ o, ó ti pọ̀ pọ̀ pọ̀. Lọ́kàn mi ó ti pọ̀ o, ìfẹ́ ọmọ Àmínátù ó lè dìjà bẹ́ẹ̀ ní má ṣe fẹ́ o, ẹgbọ́n ṣó yẹ kó níṣẹ́ ńlá kú.
Lọ́kàn mi ó ti pọ̀, ìfẹ́ ọmọ mi náà tú, ó lè dìjà bẹ́ẹ̀ ní má ṣe fẹ́ òun, ẹ̀gbọ́n ṣe yẹ kó níṣẹ́ ńlá kú.
Ó ti pọ̀ Ó ti wá di ṣe mi bí àwọn jẹ́kọ̀ mà ní níbi pé ká ṣẹ̀yìn fún Mùjíta bá dé wálé ẹ má wulẹ̀ ṣe mí ló tó orúkọ lóró ìra wọn. Ṣọlọ́run ká ní àfẹ́ ìyá wọn ẹja pẹ̀lú omi nínú ìbú. Káwá ní kẹjà ó máa ṣẹ̀mí láláì sómi ìnira ni. Ìfẹ́ ànábì ti dẹ̀jẹ̀ ara mi. Ó ti dátẹ́gùn tí mo fi ń mi. Ó máa ti pàpà wádìí ṣan ara mi. Bẹ́ẹ̀ ni má kiri ó lè dogun. Ó lè dìjà bẹ́ẹ̀ ni má ṣe fẹ́ o ẹ̀gbọ́n ṣó yẹ kó níṣẹ́ ńlá kú.
Lọ́kàn mi ó ti pọ̀, ìfẹ́ ọmọ mi
Ìràwọ̀ ànábì ẹwà orin mo tán sínú oníṣẹ́ ńlá. Mo nífẹ̀ẹ́ ànábì mi bí ojú ní ìjàre. Mo fẹ́ràn ọmọ ọmọ tọ́ ha. Fẹ́ bí mi òdodo. Dúkìá kan ò tó lọ́kàn mi. Bí ó bá wá ṣe pàǹnàbì ni. Mo nífẹ̀ẹ́ tó bẹ́ẹ̀ yẹn. Ṣé ni n bá sọ pàṣà sí màá ní? Ànábì tí ò lè tán láì. Ó dùn mí pé mi ò bá mú ọmọ ya sí.
Lọ́kàn mi ó ti pọ̀,
Lọ́kàn mi ó ti pọ̀.
ó lè dìjà bẹ́ẹ̀ ní má ṣe fẹ́ òun, ẹ̀gbọ́n ṣe yẹ kó níṣẹ́ ńlá kú.
Kátàsíwájú bá ṣe ń bá a bọ̀ o, lẹ́yìn tí wọ́n gbé dìde lójíṣẹ́ ṣe ló bẹ̀rẹ̀ sí máa pèpè sẹ́sìn Ọlọ́run ọba ní kọ̀rọ̀ olóníkẹ́lẹ́. Tó ráwọn ará Mẹ́ka nígbà yẹn wọ́n lè sọ́dọ̀gùn tó bá gbọ́. Ànábì wa bẹ̀rẹ̀ sí jíṣẹ́ o ní kẹ́lẹ́kẹ́lẹ́. Àwọn ọ̀rẹ́ mi inú ẹ̀ ló kọ pé tó kọ́ ń jíṣẹ́ fún. Ọ̀rọ̀ Ọlọ́run náà ni ló fi ń ṣe mọ́ná pé kí wọ́n má ṣe sin òòṣà mọ́ bọ́lọ́run àlà lọ́ba. Ó ní wà dáadáa dọ̀wọ́ wọn kan sì tún ṣe ra wọn lọ́kàn. Àdíjàtú ló kọ́kọ́ gbà fún ṣóun lobìnrin àkọ́kọ́ tó kọ́kọ́ gba Ìsìlámù ní òdodo. Ó mọ̀ kó níṣẹ́ ńlá pé kò ní pààrọ̀ ó ti mọ̀ tipẹ́ pọ́lọ́dodo ni. Abubakar yìí ló tẹ̀lé tó tún gbà fún níṣẹ́ ńlá o. Ali lọmọdé tó kọ́ gba Islam lódodo. Fọdún mẹ́ta bó ṣe ṣe nìyẹn o, ìpèpè sẹ́sìn Ọlọ́run ní kọ̀rọ̀ ẹ̀yọ̀ǹbó níṣẹ́ ńlá.
Lọ́kàn mi ó ti pọ̀, ìfẹ́ ọmọ mi náà tú, ó lè dìjà bẹ́ẹ̀ ní má ṣe fẹ́ òun, ẹ̀gbọ́n ṣe yẹ kó níṣẹ́ ńlá kú.
Nígbà tó yá Ọlọ́run mi pàṣẹ pé kó kúrò ní kọ̀rọ̀ o, kó tún máa pèpè gbangba. Àwọn ọlọ́lá ìlú kọ̀ọ̀kan wọ́n ti gbà fún ní kẹ́lẹ́kẹ́lẹ́ ló jẹ́ òrọ̀rùn fún oníṣẹ́ ńlá. Nígbà tí ó máa pèpè gbangba ló bá dúró lórí òkè kan láti kéde Islam fàyè. Lànà bí bá pa àwọn ìjọ ẹ̀ bójú ṣe pé síbẹ̀ ní kíkún. Oníṣẹ́ ó gbà mí lódodo gbogbo wọn níbẹ̀ nítorí pé a ò kà irọ́ mọ́ ẹ lọ́wọ́ rí. Ó polongo Islam fàyè. Làbílà àbíbá wípé tábà ńlá kàyà Muhammad lẹ́nu ẹ̀ wò lọ́jọ́ sí. Ó ní ṣe torí ọ̀rọ̀ jákujáku tó fẹ́ wí ló ṣe kó wájọ. Lọ́lọ́run bá fún un lésì ní kíá pẹ́ẹ́nì gbé ló sì máa jẹ́. Làbílàbí fìdẹ́ni èpè tọ́lọ́run ọba mi ṣẹ́bílé. Wípé tábà tí a dá àbílàbí wà tábà.
Lọ́kàn mi ó ti pọ̀,
Ó ti pọ̀, sallallahu alaihi wasallam.
Ẹ̀gbọ́n ṣe yẹ kó níṣẹ́ ńlá kú.
Lẹ́yìn ìgbà yẹn lọ́lọ́ bá ẹ̀gbọ́n bàbá ẹ̀ Abu Tọ́líbì. Àwọn Kùrẹ́ṣì ni ó bá wọn kìlọ̀ fáńnàbì kó má ṣe bú. Àwọn òòṣà táwọn ń sìn o kó má yẹ̀yẹ́ Ọlọ́run àwọn ọmọ. Wọn lérí lè kà pé báwọn bá mú un pé ní pípa làwọn máa pa. Làbú Tọ́líbì bá bẹ̀rẹ̀ sí ní dáàbòbò oníṣẹ́ ńlá. Ànábì dúró ṣinṣin pé tọlọ́run Allah ni ó ṣe tèèyàn kọ́. Kò pẹ́ kò jìnnà wọn padà wá o wá bá Abu Tọ́líbì. Wọ́n má mọkùnrin kan wá fún un láti fi pààrọ̀ ànábì o. Oníṣẹ́ ńlá o. Wọ́n ní kó fáwọn nímú ọmọ o káwọn sì lọ pa jẹ́jẹ́ o. Làbútọ́ níbi bá fárígá pé ìfẹ́ fún mi lọ́mọ yín kémi ó máa bá yín tọ́. Kémi wá fún yín ní Muhammad mi ọmọ mi. Kémi wá fún yín ní Muhammad pé kẹ́yìn lọ pa láéláé o kò lè jọ. Ìtìjú náà fi ṣẹ́rí padà wọ́n kó fún èrò wọn. Ànábì ò sí ẹlẹ́ni tí ń jíṣẹ́ o kò ṣojo rárá.
Lọ́kàn mi ó ti pọ̀,
Wàláhì ṣọlẹ̀ kó kúṣẹ́.
ó lè dìjà bẹ́ẹ̀ ní má ṣe fẹ́ òun, ẹ̀gbọ́n ṣe yẹ kó níṣẹ́ ńlá kú.
Mọ́mọ́ ìjì Ìyà púpọ̀ gan torí kí Ìsìlámù lè ga. Wọ́n fẹ́ bí paná bí gan ni àwọn Kùrẹ́ṣì ṣe wọ́n mọ́lé. Pẹ́ẹ́nì kankan ò gbúdọ̀ bá wọn ṣe. Pẹ́ẹ́nì tán bá káwọn àjẹbí ikú. Àtànàbí àtàwọn ìjọ rẹ̀. Wọ́n á nà kàkàkàrà fún wọn. Nínú ìnira ibi tó mú wọn. Ẹ̀gbọ́n bàbá ànábì kú sí. Nínú ẹni Kàdíjà kú sí o. Ó máa ṣe o. Ìyàwó Kọ̀díjà nínú ẹni Kàdíjà kú sí. Ebi panábì náà gidi gan. Níṣẹ́ ló ń so òkúta mọ́nú lódìdí ọdún 3 akérèmí kọ. Ìnira ipò púpọ̀ ní Mẹ́ka. Náà fi wá dé èrò Mọ̀dínà. Tọwọ́ tẹsẹ̀ làwọn ará Mọ̀dínà fìgbà náà bí oníṣẹ́ ńlá.
Lọ́kọ̀ mi ó ti pọ̀.
Ó ti pọ̀.
Ìfẹ́ ọmọ Àmínà tún. Ọlẹ́ ní dábẹ́ ní má ṣe fẹ́ o. Ẹgbọ́n ṣe ẹ̀kọ́ níṣẹ́ ńlá kú.
Tí mo bá wá yóò bá ànábì, ṣó yẹ kí wọ́n dákẹ́ jẹ́jẹ́ ní ọ̀rẹ́ lànàbì tọ́ lọ́hùn ìlàyé pẹ̀lú àwọn màláìka ẹ̀mí mọ́ tó ń ṣàṣà látò fún gidi. Ọ̀rọ̀ ànábì ìyá ò lè sọ́tàn ká tún fi kọ́jẹ́ ní ìta mare. La ilaha illallah Muhammadu Rasulullah.
La ilaha illallah Rasulullah.
Muhammadu Wọ́n torí ànábì rẹ̀ Sáúdí mi ò ní yé wí alábàámúṣẹ́.
La ilaha illallah Muhammadu Rasulullah.
Ìfẹ́ ànábì mi kàfá ní ó ti tó mi láti ra ẹgbẹ́.
La ilaha illallah Muhammadu Rasulullah.
Aláàbíyá mi ṣe ló ń lékún bí sẹ́yìn bó wà nábì ó ń ṣe ńlá.
La ilaha illallah Muhammadu Rasulullah.
Gbogbo àgbà sì máa rọ́mọ gbẹjọ tó bá yọ bó wà nábì dáadáa.
La ilaha illallah Muhammadu Rasulullah.
Ẹni sùnmù ká àrí ilé kọ́ tó bá yọ bó wà nábì dáadáa.
La ilaha illallah Muhammadu Rasulullah.
La ilaha illallah Muhammadu Rasulullah. La ilaha.